Pé ẹgbẹ́ kan ń bẹ̀ tí wọ́n pè ní Joint Congress of Moshood Abiola Polytechnic, wọ́n ní wọ́n ṣe ìpàdé alágbára kan ò lónìí gangan, tó sì wá jẹ́ pé lára àwọn nǹkan tí wọ́n gbé sọ ń bẹ̀ tó sì wá yọrí sí ìfẹ̀hónúhàn, ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára eléyìí tó la ọpọ́n jà, tó kọjá lé kọjá kò ní tìbútìró ilé ẹ̀kọ́ náà. Wọ́n ní lára nǹkan wọn ni eléyìí tí gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ń fẹ̀hónúhàn lé lórí ní pé láti bí oṣù bíi 3 sẹ́yìn, wọn ò gbọ́ ń lọ, wọn ò gbọ́ ń bọ̀ lórí ọ̀rọ̀ owó oṣù. Wọn ní wọn ò tiẹ̀ gbowó oṣù rárá. Oṣù kẹta rèé o tí wọ́n ti gbowó oṣù. Àwọn bàbá, àwọn baálé ilé, àwọn ìyàwó ilé tí wọ́n lọ́kọ, tí wọ́n lọ́mọ sílé, tí wọ́n sì ní bùkátà, tó jẹ́ pé títí àkókò yìí, láti bí oṣù bíi 3 sẹ́yìn, wọn ò gbowó oṣù. Wọ́n ní yàtọ̀ síyẹn, owó kan bẹ̀ eléyìí tí wọ́n máa ń yọ nínú owó oṣù àwọn òṣìṣẹ́ fún ìfẹ̀yìntì tí wọ́n pè ní the pension deduction. Wọ́n ní oṣù bíi 65, 55 months, òun ló jẹ́ pé ìjọba ló jẹ wọ́n báyìí o. Wọ́n ní ìkan náà tí wọ́n wà ń bẹ̀ tó jẹ́ pabambarì, ó ní owó kan tí wọ́n ń pè ní owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ, minimum wage. Wọ́n ní inú ìròyìn lásán la ti máa ń gbọ́, inú pépà òun làwa ti ń kà ó, wọ́n ti máa ṣàmúlò rẹ̀ láti máa fi sanwó fún wa. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n wá ń ké síjọba ìpínlẹ̀ Ògùn eléyìí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó ń léwájú fún wípé ẹ dákun dábọ̀, kíní yóò lè yàtọ̀ síbi ìgbà téèyàn gba ọ̀pá lọ́wọ́ arúgbó. Ẹ dákun dábọ̀, ẹ gbà wá kẹ́ra wá kalẹ̀, ẹ bá wa sanwó oṣù, káwa náà ká lè bẹ́pẹ́gbé, ká lè bá ẹgbẹ́ pé kí gbogbo àwọn mọ̀lẹ́bí wa, gbogbo àwọn ìdílé wa náà kí wọ́n lè mọ̀ wípé àníṣẹ́ lọ́wọ́, torí pé lásìkò yìí kò yàtọ̀ síbi ìgbà tí òṣìṣẹ́ tó wá dàbí ọ̀lẹ ńgbà téèyàn ń ṣiṣẹ́ tó ti ń lọ bí oṣù bíi 3 tí ò rówó gbà á. Kí ni ká ti pélé yìí bí kì í ṣèròyìn eléyìí tó kọ sísọ tó tún gbẹ̀nù tán? Ẹ jẹ́ ká tẹ̀ ẹ́ kúṣẹ́ kúṣẹ́ kúṣẹ́. Ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ kọ sísọ, ó gbẹnu tán. Gẹ́gẹ́ bá a ṣe ń rí kà lórí ìròyìn eléyìí tó kọ sísọ, àkọlé kan tún rèé ń bẹ̀ tó ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn wọ́n mà tún ṣòro bí agbọ́n, wọn nẹ́ni tí ò ṣẹ́ni rí o, a kì í sọ wípé ó tún dé. Àríkà wípé àwọn agbébọn tí wọ́n dì hámọ́ra ó ní wọ́n tún ṣòro bí agbọ́n o, nígbà tó jẹ́ pé ìṣe ni wọ́n rán àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó ń lọ bíi mẹ́rin ni wọ́n rán wọn lọ sí ọ̀run àrèmábọ̀, ìyẹn àwọn ikọ̀ akọ̀wọ́rìn tó jẹ́ ti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo, Ikedi Ohakim. Gẹ́gẹ́ bá ṣe rí kà, wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun ló ṣẹlẹ̀ lọ́jọ́ Ajé nírọ̀lẹ́ ọjọ́ Ajé lágbègbè kan tí wọ́n pè ní Oriagu níjọba ìbílẹ̀ Ehime Mbano ní ìpínlẹ̀ Imo. Gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún òun lórí kó yọ ò lọ́wọ́ ikú òjijì, tó sì jẹ́ pé àwọn kan òun ni wọ́n gbé sá lọ tí wọ́n dóòlà rẹ̀ kúrò lọ́wọ́ ikú òjijì, tó sì wá jẹ́ pé àwọn agbébọn tí wọ́n dì hámọ́ra náà ìṣe ni wọ́n ju àdó olóró sínú ọkọ̀ arákùnrin náà, tó sì wá jẹ́ pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n lọ bíi mẹ́rin òun ni wọ́n lọ sọ́run àrèmábọ̀. Ẹ wá rí i wípé ó kọ sísọ, ó tún gbẹnu tán. Ẹ jẹ́ ká wo eléyìí náà. Ọ̀rọ̀ má máa ṣe bẹ́ẹ̀ kọ sísọ, ó gbẹnu tán ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní lórí ọ̀rọ̀ Bọ́láńlé Raheem, ọ̀gá àgbà pátá fáwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ló ti pàṣẹ ò wípé DPO Ajíwé Division ní Àjà wípé kí wọ́n gbé e lọ síbòmíràn. Gẹ́gẹ́ bá ṣe rí kà, wọ́n ní ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Abíọ́dún Alábí ló ti pàṣẹ ò wípé ọ̀gá ọlọ́pàá DPO eléyìí tó wà ní àgọ́ ọlọ́pàá Ajíwé Police Station ní Àjà, tó jẹ́ pé ẹnu ti ń kùn lemọ́lemọ́ ń bẹ̀, wọ́n ní ní báyìí wọ́n ti gbé e kúrò lágọ̀ọ́ ọlọ́pàá náà, wọ́n ti gbé e lọ síbòmíràn. Wọ́n ní àṣẹ yìí ló ń jẹyọ látàrí bí òṣìṣẹ́ ọlọ́pàá kan tó wà nípele ASP Drambi Vandi bó ṣe yìnbọn pa amòfin ẹni ọdún 41 tí wọ́n porúkọ rẹ̀ ní Bọ́láńlé Raheem lọ́jọ́ 25 oṣù kejìlá ọdún 2022. Ẹ wá rí wípé ó kọ̀ sísọ eléyìí náà, ó ṣe bẹ́ẹ̀ kọ̀ sísọ, ó gbẹnu tán ní ìpínlẹ̀ Delta. Òun lọ̀rọ̀ ti ṣe bẹ́ẹ̀ tó kọ sísọ tó gbẹnu tán. À ń tẹ̀síwájú lórí ìròyìn tó kọ sísọ tó gbẹnu tán. Ìpínlẹ̀ Delta láwà níbi tí ọ̀rọ̀ ti ṣe bẹ́ẹ̀ kọ sísọ tó gbẹnu tán. Gẹ́gẹ́ bá ṣe rí kà, ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó lórílẹ̀‐èdè Nàìjíríà, NMA, ló ti bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe pa ọ̀kan lára ọmọ ẹgbẹ́ rẹ̀, Dókítà Uyi Ìlúòbè, bí wọ́n ṣe pa nípakúpa o, látàrí wípé kíni wọ́n ní ta ló ti ẹgbẹ̀mí rẹ̀ gángan. Gẹ́gẹ́ bá ṣe rí kà lórí ìròyìn tó kọ sísọ tó gbẹnu tán, wọ́n ní ilé ìwòsàn kan tó wà ní ìpínlẹ̀ Delta, ibẹ̀ lóníṣègùn òyìnbó ọ̀hún, ibẹ̀ ló wà o, tó sì wá jẹ́ pé ṣàdédé ni mọ̀lẹ́bí ọ̀kan lára àwọn aláìsàn tó.
Wá gba ìtọ́jú ńbẹ̀, ṣùgbọ́n tó padà jẹ́ pé Ọlọ́run ló máa fa ìbọn yọ o, tó sì di kẹ̀wù ìṣe lóyìn o fún oníṣègùn òyìnbó náà, tó sì wá jẹ́ pé bá a ti ń sọ̀rọ̀ yìí, oníṣègùn òyìnbó ọ̀hún ó mà ti ṣàgbákò ọlọ́jọ́ o, ó ti lọ sọ́run àrímábọ̀. Gẹ́gẹ́ bá a ṣe rí kà lórí ìròyìn tó kọ sísọ tó gbẹnu tán, wọ́n ní oníṣègùn òyìnbó ìlú òbè ó ní wọ́n gbẹ̀mí rẹ̀ lọ́jọ́ 31 oṣù kejìlá ọdún 2022. Ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó lórílẹ̀‐èdè Nàìjíríà, NMA, nínú àtẹ̀jáde tí wọ́n fi síta láti pàṣẹ ààrẹ wọn, Dókítà Uche Ojima, lọ́jọ́ Ajé ló rawọ́ ẹ̀bẹ̀ ò sílẹ̀gbọ̀n aṣòfin àpapọ̀ ilé wa wípé ẹ dákun dábọ̀, àwọn èèyàn tí wọ́n bá ti ń hùwà kò tọ́ sí àwọn elétò ìlera tàbí tí wọ́n ti ń hùwà ìpáǹle sí wọn, ẹ dákun dábọ̀, ẹ bá wa gbé òfin kan kalẹ̀ eléyìí tí yóò sọ wíwùwà ìpáǹle lòdì sí òṣìṣẹ́ oníṣègùn òyìnbó àbí òṣìṣẹ́ elétò ìlera kí ó di ìwà ọ̀daràn, kí òfin ìjìyà tó gbóná yakin lábẹ́ òfin kó sì wà fún wọn bẹ́ẹ̀. Ojima ló jẹ́ kó di mọ̀ pé ó jẹ́ ohun tó bá ẹgbẹ́ náà tó bá wọn lábàádì tó sì bà wọ́n lọ́kàn jẹ́ wípé ìṣe ni mọ̀lẹ́bí ọ̀kan lára àwọn aláìsàn tó wá gba ìtọ́jú, ìṣe ló ràn ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ wọn lọ sọ́run àrèmábọ̀ lọ́jọ́ 31 oṣù kejìlá ọdún 2022. Gẹ́gẹ́ bó ṣe wá sọ ni, ẹ jẹ́ ká wò ó, ìròyìn ń gbé ń gbogbo gbà, ẹ̀yin náà ń sọ ń gbogbo gbà wípé gbogbo àwọn oníṣègùn òyìnbó tí wọ́n ń kọ́ṣẹ́ mọṣẹ́ ń bì yìí, òkè òkun ó ní wọ́n ń lọ, ìṣe ni wọ́n ń tẹkọ̀ létí lọ sí òkè òkun láti máa lọ ṣiṣẹ́. Ìwọ̀nba àwọn kéréje tí wọ́n wá ní ìgbàgbọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà wípé bó pẹ́ bóyá ó sì máa dà, àwọn kéréje tí wọ́n wá fira wọn sílẹ̀ wípé nínú òfin nínú ọ̀la orílẹ̀-èdè yìí, ọmọ pàǹdọ̀rọ̀ rẹ̀ yóò padà ṣẹ̀ṣọ́, ó sì máa padà da. Ìwọ̀nba àwọn kéréje yìí òun làwọn mọ̀lẹ́bí aláìsàn ni wọ́n tún wá rán lọ sọ́rọ̀ àrèmábọ̀. Kí ni ká ti pèlè yìí bí ìbá ṣèròyìn tó kọ sísọ tó gbẹ̀nù tán? Ẹ jẹ́ ká lọ o sólùlù ilẹ̀ wa Àbújá. Ọ̀rọ̀ tún ṣe bẹ́ẹ̀, ó kọ sísọ, ó gbẹnu tán lápá bẹ̀ náà. Gẹ́gẹ́ bá a ṣe rí ka, wọn ni àwọn afurasí agbésùmọ̀mí òun ló jẹ́ pé lọ́jọ́ Àìkú tó kọjá yìí, lágbègbè kan tí wọ́n pè ní Kubwa Community lólùlù ilẹ̀ wa Àbújá ni wọ́n jí àwọn èèyàn mẹ́rin gbé o lọ́jọ́ ọdún tuntun gangan. Gẹ́gẹ́ bá a ṣe rí kà lórí ìròyìn tó kọ sísọ tó gbẹnu tán, wọ́n ní àwọn ọmọ jàǹdùkú tí wọ́n dè hámọ́ra yìí ni wọ́n ṣòro bí agbọ́n, ni wọ́n hu ìwà burúkú lágbègbè kan tí wọ́n pè ní Bàípè sí Kubwa láago 2 òru kùtù àì. Gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ ń ṣojú rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní èèyàn mẹ́rin òun ni wọ́n jí gbé lọ wò. Àwọn èèyàn mẹ́rin náà òun láti rí ọkùnrin ọkùnrin ní gbogbo wọn, tó sì jẹ́ pé òru ọ̀gànjọ́ làwọn agbésùmọ̀mí náà òun ni wọ́n fi kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin lọ wò. Ẹnìkan tí ọ̀rọ̀ ń ṣojú rẹ̀ ó jẹ́ kó di mímọ̀ wípé nínú àwọn ọkùnrin mẹ́rin tí wọ́n jí gbé náà, ìkan ń bẹ nínú wọn o, ẹ̀yà Yorùbá ni. Ó ní àwọn méjì ẹ̀yà tí Ìgalà ni wọ́n, nígbà tí ẹnì kẹrin ẹ̀yà Tífí òun nìyẹn jẹ́. Ó wá jẹ́ kó dimọ̀ pé eléyìí tó wá kọ sísọ tó bani lọ́kàn jẹ́ tó gbẹnu tán kà sí àrà ó ní wípé ọ̀kan lára àwọn mẹ́rin tí wọ́n jí gbé náà, eléyìí tó jẹ́ Yorùbá, wọ́n ní í ṣe ni àwọn agbésùmọ̀mí, àwọn agbébọn yìí, í ṣe ni wọ́n fi ọ̀bẹ o ni wọ́n fi gún nígẹ̀, ni wọ́n fi gún láyà níwájú ìyàwó rẹ̀ eléyìí tó lóyún tó di wọ́dìsẹ̀ sínú, tó sì jẹ́ pé níwájú ìyàwó náà ó ní wọ́n ti fi ọ̀bẹ gún láyà tí arábìnrin náà tó sì ń yìrá ńlẹ̀ pẹ̀lú inú tó ti ga, tó rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé ẹ dákun dábọ̀ kí wọ́n dá baálé òun sí, kí wọ́n fi baálé òun sílẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ wọn ní arábìnrin ọ̀hún ó tún gbé owó fún wọn o wípé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n má gbé ọkọ òun lọ. Wọ́n ní pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ àti owó lọ́kọ̀ọ̀kan èjèèjì, wọn ò má gbọ́ o. Wọ́n pàpà gbé arákùnrin ọ̀hún lọ lẹ́yìn tí wọ́n ti fi ọ̀bẹ tí wọ́n ti fi gún láyà níwájú ìyàwó rẹ̀ eléyìí tó di wọ́dísẹ̀ sínú. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Josephine Adeh, ló jẹ́ kó dimọ̀ pé láìpẹ́ láì jìnnà òun yóò fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o, nígbà táwọn yóò sì sojú wòye wọn lórí ọ̀rọ̀ náà. Kí ni ká pé léyìí bí kì í ṣèròyìn eléyìí tó kọ sísọ tó tún gbẹnu tán? Ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀, ó kọ sísọ, ó gbẹnu tán ní ìpínlẹ̀ Zamfara. Bákan náà, àkọlé yẹn rèé ń bẹ̀ tó ń sọ wípé òṣìṣẹ́ iléeṣẹ́ ológun tó ti fẹ̀yìntì wọ́n mà jí gbé o pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Àríkà wípé àwọn agbébọn tí retí wà wípé àwọn náà jẹ́ alákatakítí agbésùmọ̀mí òun ni wọ́n mà ti palẹ̀ mọ́ òṣìṣẹ́ fẹ̀yìntì kan níléeṣẹ́ ológun eléyìí tán pè ní retired colonel. Gẹ́gẹ́ bá a ṣe rí kà, orúkọ ẹni náà a máa jẹ́ Garba Yadoto.
Kọ́lẹ́ẹ̀lì tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjì ó ní wọ́n jí gbé lọ ò lágbègbè kan tí wọ́n pè ní Gùsọ sísàvè ní ìpínlẹ̀ Zamfara. Ẹnìkan eléyìí tó jẹ́ ọmọ bíbí agbègbè náà tí ọ̀rọ̀ ń ṣojú rẹ̀, Muhammed Hasan, ló jẹ́ kó di mímọ̀ pé ibi ọdún, ilé ọdún òní Yàdótò àti àwọn ọmọ rẹ̀ méjì, ilé ọdún ni wọ́n ń lọ ò lálẹ́ ọjọ́ Àìkú. Òun ló jẹ́ pé ìṣe làwọn agbésùmọ̀mí, àwọn alákatakítí, ìṣe ni wọ́n kó wọn ní papámọ́ra tí wọ́n sì gbé wọn o. Ó di lẹ́lẹ́lẹ́ nínú igbó kìjikìji kan tó súnmọ́ bẹ̀, ibẹ̀ ni wọ́n gbé wọn lọ. Gẹ́gẹ́ bí Hasan ṣe sọ, ó ní àwọn agbésùmọ̀mí ni wọ́n ṣe ìkọlù sí òṣìṣẹ́ ológun tó ti fẹ̀yìntì náà, ìyẹn retired colonel, lálẹ́ ọjọ́ Àìkú, tí wọ́n sì jí gbé lọ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ méjì. Tó sì wàá jẹba ṣe ń sọ̀rọ̀ yóò ní à ìgbà tí ṣẹlẹ̀ tó kọ sísọ tó gbẹnu tán òun tí yóò wáyé, ó ní ìró ìbọn òun làwọn bẹ̀rẹ̀ sí ní gbọ́ o, àfi takotako ìró ìbọn kíkan kíkan òun làwọn ń gbọ́, tó sì jẹ́ pé ṣe ni kálukú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sásàlà fẹ́mi wọn. Wọ́n bá sáré gbé òṣìṣẹ́ ológun tó ti fi ẹ̀yìn tì náà, ìyẹn Colonel Yadoto tó ti fi ẹ̀yìn tì, àti àwọn ọmọ rẹ̀ méjì, wọ́n ti gbé wọn lọ sínú igbó kìjikìji kan o, eléyìí tẹ́nikẹ́ni kò mọbi tí wọ́n wà báyìí. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá níbẹ̀, SP Muhammed Shehu, nígbà tí wọ́n kàn sí wípé bàbá kílẹ̀ rí sẹ́lẹ̀ yìí, ó ní iṣẹ́ ìwádìí tó gún mọ́ ó ti ń lọ lórí ọ̀rọ̀ náà. Ẹ̀rí wípé ó kọ sísọ, ó tún gbẹ̀nù tán. Ẹ jẹ́ ká wọlé yìí náà, ọ̀rọ̀ máa ma ṣe bẹ́ẹ̀ kọ sísọ, ó gbẹnu tán ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní arábìnrin onípèníjà ọpọlọ kan màrè o, ó máa ti bí ọmọkùnrin làǹtìlanti sínú ilé àkọ́kù. Àríkà wípé arábìnrin kan tí wọ́n sọ pé ọpọlọ rẹ̀ kò fi bẹ́ẹ̀ pé dáadáa, tí wọ́n kàn porúkọ rẹ̀ ní Lára, òun ló jẹ́ kí bá a ti ń sọ̀rọ̀ yìí, ọmọkùnrin làǹtìlanti òun ló mà bí o ládùúgbò kan tí wọ́n pè ní Ayílẹ̀ká Street, Odò Ọ̀nà Àpáta, níjọba ìbílẹ̀ Ìdó ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Arábìnrin náà tí wọ́n sọ pé ọjọ́ orí rẹ̀ kò lé ju ọdún 25 sí 30 ọdún lọ, òun ló mà bí ọmọkùnrin làǹtìlanti nínú ilé àkọ́kù kan láago 3 ìrọ̀lẹ́ lọ́jọ́ Àìkú ìjẹta. Gẹ́gẹ́ bá a ṣe rí kà lórí ìròyìn tó kọ sísọ tó gbẹnu tán, wọ́n ní arábìnrin ọ̀hún ọmọ dúdú bíi kóró oṣù ni o, dúdú ni, tó sì wá jẹ́ pé àwọn ọ̀rọ̀ eléyìí tó ń jáde lẹ́nu rẹ̀, wọ́n ní kò fi bẹ́ẹ̀ ṣe dáadáa. Ìṣe lọ̀rọ̀ ọ̀hún ó tà sí ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ, wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún òun ni wọ́n ti mú lọ sí àgọ́ ọlọ́pàá tó wà ní odò ọ̀nà Àpáta, tó sì jẹ́ pé iléeṣẹ́ ìjọba tó wà fọ́rọ̀ àwọn obìnrin àti ìgbáyégbádùn ará ìlú, wọ́n ní wọ́n ti kọ̀ sí wọn, tó sì jẹ́ pé ìgbésẹ̀ ó ti ń lọ lórí arábìnrin náà. Ẹ wá rí wípé ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ ó kọ̀ sísọ, ó gbẹ̀nù tán. Títí dìgbà míì tá a fi lóore ọ̀fẹ́ àti pàdé, èmi ní Olúfẹ́mi Oyènẹ́kan, oníkànga àgbọ̀n ọ̀gbẹ́.